Sórí ìwọ tó lọ Facebook, tó wá mú fọ́tò mi, tó pics mi sí rẹ̀, tó gbé Land Cruiser, ìyún mọ́tò 70 million àbí yẹn ló wọ́n ń tà, tó onímọ̀ra mọ́tò, ọ ti dá wàhálà lẹ̀ sáyé mi o, ọ ti dá wàhálà lẹ̀ sáyé mi o. N tó sì ṣe ìyá àrọ́mọdọ́mọ rẹ̀ ó jìyà rẹ̀ o. N tó dánwò yìí, n tó dánwò kó o tó bọ́nu rẹ̀ tó bí mo ṣe wà yìí, gbogbo ẹbí mi ní bill mi nísìn, ní ilé ìsinmi mọ́. Gbogbo bí mo bá lọ báyìí ní ìsìn, wọn kọ́ mọ́ kí mi congratulation sọmọ pọ̀ fẹ́ dínà àwọn olóore mi ìsìlówó lọ́wọ́. Ọ̀bẹ̀rù ọlọ́ọ̀bẹ̀rù ọjọ́ àti sùn. Ìwọ tó gbéra rẹ bẹ́ẹ̀ náà lẹni mo kọ́lé fún ìyá mi, mo kọ́ kí wọ́n pè sùkúù. Èmi gan tí ì lọ sùkúù, ìlọléèwé, ó sì sọ ọ ní mo kọ́lé ìwé fún ìyá mi. Ọ̀bẹ̀rù Ọlọ́run tí ẹ jẹ́ kí ìyá mi ọ̀rẹ́ ìsìn lọ́rùn. Wọ́n dé gbọ̀nà, kí ló dé? Bá mi ti pè mí lónìí, kò sí bí bá mi pín nọ́mbà mi káàkiri. Ìyún bá kẹ́ni bá mi, wọ́n pín nọ́mbà mi kí ni ìsira mọ́tò. Why you dey do like this now? Mọ́tò ẹ̀yọ̀kan náà mọ̀ ń gbé kí àwọn olóore tó fẹ́ràn olúwẹ̀ ọ̀ọ́ni jẹ́ wọ́n ràn mí lọ́wọ́. What I do for the man, kí mo ṣe fún ọ? Ṣebí wọn náà bí mi, kí ló dé? Ẹ sì rọra máa parọ́ Facebook, ṣé wọ́n fi ṣe yín ni? Wọ́n dè dùn náà, kí mo ṣe? Kódà lẹ́kùsà ẹlẹ́dàá mi, ẹ̀mẹ́ta péré mo wọ mọ́tò rí láyé mi, a sì ń lọ bá tí wọ́n rẹ̀ sí rẹ̀ fún wa ni. Tí o ráyè rẹ lóde ọkọ bá mi ní ìsìn, mo máa forí pamọ́ kí n lè post sí WhatsApp mọ́. Gbogbo WhatsApp mi ló ti bàjẹ́. Congratulation lọ́tún, congratulation ló sì kọ́lọ̀ tiẹ̀ sowó fún mi kí n tiẹ̀ ra mọ́tò ń gan. Lọ́wọ́ ṣàánú mi. Àmọ́ sórí tó ṣe àrọ́dọ́mọ rẹ ó jìyà rẹ o, torí bá mi ní ìsìn wo òsùn wọn lè wo bá mi ò lójú oorun ń bill mi káàkiri ni. Lágbára náà, gbogbo àwọn tó ọmọ ní ọmọ bill rẹ, ìwọ tó dánrù kíní wò ìní sọjú báyìí lọ.